Alhamdulillah. الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر، سبحان الله عما يشركون، ثم الصلاة والسلام على صفوة الخلق إمام المرسلين سيدنا سيد الأولين والآخرين محمد صلى الله عليه وسلم. اللهم صل على محمد عبدك ورسولك كما صليت على آل إبراهيم، وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Alhamdulillah, I think this is like second month nìyí, so this should be the seventh week of this program. So it means we are drawing to a close, whether we like it or not. In regards to the 3 months, initial 3 months, we are drawing to a close. And obviously, we've learnt a lot of rules now. A ti kọ́ a lot of things. So when it comes to our lessons that prepare in order to pave way fún advance a much higher study when it comes to Arabic and when it comes to the Deen. Because normally, like I used to say, you understanding Arabic, you being able to speak Arabic, kò necessitate pé yẹn ti mọ̀ kéwú. But ẹni tí ó bá mọ̀ kéwú, ó gbọ́dọ̀ mọ̀ Arabic. Why? Because the Quran was revealed with what? With Arabic. And gbogbo gọ́yà wa, gbogbo major aim wa, gbogbo nǹkan tá à ń ṣe yìí, gbogbo kìràkìtà wa, àwa tá à ń wá from very far places. Wallahi, even if we don't recognize your efforts, Allah recognize your efforts. So Ọlọ́run bá òdẹ̀ lè dùn ládàá anybody. So we know it's not easy at all. So gbogbo wàhálà yẹn, gbogbo ẹ̀ náà, what's the major aim? We want to understand the Quran. We want to understand the Quran. Gbogbo field of knowledge, gbogbo field of knowledge tó wà nínú Islam, everything is found in the Quran. Everything is found in the Quran. Okay, ṣé ulumul Quran ni o, ṣé tafsiru ni o, usulu tafsiru ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni o, Quran ganan láti ń sọ already. Ṣé hadith là ń sọ ní, sunna anabi ni, it is found, the foundation is found in the Quran. There are verses to that effect. Ṣé faraid là ń sọ ni, bí ó ṣe máa pín gún, Quran. Ṣé fíkìú là ń sọ ni, Quran. Ah, ṣé Arabic principle gan là ń sọ ni, ẹ tún bá nínú Quran. Ló fi jẹ́ pé sometimes when the language experts are debating, tí wọ́n bá ń discuss nípa principle kan tí wọ́n wá ń ṣe ìfanfa, you understand, téèyàn kan bá ti mú àyá Quran kan wá báyìí tó jẹ́ pé Ọlọ́run lo that same principle tó ń fẹ́ back up, ọ̀rọ̀ ti parí. Wípé Ọlọ́run lò báyìí because ṣé ìwọ wá sọ pé bọ́lọ̀ ń ṣe lò ló wrong, wípé tí wọ́n wá sọ ló correct ni? Kálá kálá, kò possible, o lè sọ bẹ́ẹ̀. Ṣé àti Gẹ̀ẹ́sì báyẹn? So our major aim is to understand the Quran, and the Quran was revealed in Arabic. Ọlọ́run sọ pé nazala bihi ruhul amin ala qalbika litakuna minal mundhirin bilisanin arabiyyin mubin. So Ọlọ́run sọ pé nazala bihi ruhul amin. This Quran, Ruhul Amin, that is Jibril, the trustworthy spirit, that is the trustworthy angel, he descended with this Quran. Ala qalbika litakuna minal mundhirin. He revealed it to your heart. He revealed it to you so that you can be one of the warners. That is, àwọn òjíṣẹ́ Ọlọ́run, wọ́n máa ń warn ni, wọ́n máa ń kìlọ̀ ni. Wípé kí ni o? Ìjìyà kan ń bọ̀ o, ìjìyà kan ń bọ̀ o, ẹ ṣe tọlọ́run o, tẹ bá ń fẹ́ Jánnà, ẹ ṣe tọlọ́run, tẹ bá ń fẹ́ iná, tọ̀. Àwa ti fún yín ní kíni, a ti fún yín message. Ọlọ́run wa nípa Allah wa ní pé bilisanin arabiyyin mubin, pẹ̀lú kí ni o? With clear Arabic tongue, that is clear Arabic language. Ṣe to understand báyẹn? So àwọn tó máa ń sọ pé ah, so ṣe mọ̀ pé àwọn kan máa ń sọ báyẹn báyẹn, mo ti mention mọ̀jẹ̀ ká máa dárúkọ mọ́. So tó ní tí wọ́n sọ pé Arabic, mo lè má gbọ́ Arabic o, but tó bá jẹ́ ti Yorùbá yìí ni, so tó bá jẹ́ kéwù ni, no problem, but Arabic, in fact, wọ́n tún wọ́n bá débi pé àwọn ọmọ kéwù tó bá gbọ́ Arabic mọ̀ sọ pé ṣe wá ṣe wá ṣe tó ṣe wá mi pẹ̀tù àwọn ọmọ kéwù ni, wọ́n fẹ́ mọ fojú kéré kinní yẹn. So lóòótọ́ náà, we admit that you understanding Arabic doesn't naturally mean that ìyẹn ti mọ kéwù, ìyẹn ti di scholar, ìyẹn ti understand the kẹtẹ́sìn yẹn sọ fún, because ká ní pé ìyẹn ni kò yẹ kí Gbogbo àwọn Lárúbáwá yẹn, they should be scholars. But if you want to understand the deen, you need to understand Arabic, because the two major sources of the Sharia is in Arabic: Quran àti kíni, àti Sunnah. Quran àti Sunnah. So we need the Arabic. So alhamdulillah, we've learnt a lot of basic rules. In fact, àwọn lessons yẹn tí mo upload yẹn, so òun ló jẹ́ kí n mọ̀ yí pé we've gone through some things. So bismillah, by the time we will advance to a bigger book, so ó ti máa jẹ́ kí kinní yẹn, inshallah, kó wà more simpler fún wa láti grasp. So to understand báyìí. Now, before we start learning the verbs and before we start learning different types of sentences àtàwọn kan mìíràn tá fi máa parí program yìí, tá fi máa parí program yìí, so we want to learn two extra simple topics, two extra simple topics. So nǹkan tá a dẹ̀ ti ń kọ́ tẹ́lẹ̀, tá a ti ń mention tẹ́lẹ̀ náà ni, so it means kò yẹ kó wà strange sí wa, so ká kàn go through ẹni. So topic méjì tá a fẹ́ treat lónìí. So the first is al-idafa, that is possession, and the second is al-istifham, bá ṣe máa ń béèrè question, àwọn kan wọn la fi máa ń béèrè question àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣe to understand? Ṣe tá bá fẹ́ béèrè àkókò, kí la fi máa béèrè? Tá bá fẹ́ béèrè àyè, kí la fi máa béèrè? Àwọn kan yẹn la need. Ṣe to understand? So I want us to go through all these things so that a ti máa need the àwọn ingredients yẹn tá bá fẹ́ bẹ̀rẹ̀ sí ni máa form sentences. Ṣe to get now? So al-idafa. Al-idafatu. Al-idafatu. So first of all, al-idafa means literally, ìtumọ̀ idafa ni addition. You want to join something to another thing. So mo dẹ̀ ti ṣe summarized explanation rí nínú class ní past lessons. Ìgbà yẹn ni mo sọ pé okay, o ti bá gbé stool yìí tí mo wá lọ join ẹ̀ mọ́ table yìí, wípé kí ló ṣẹlẹ̀ báyẹn? Ìdọ́fà ti ṣẹlẹ̀. Mo wá sọ pé stool yẹn ni mudafun, nǹkan tó wà added. Why what? Why the table is what? Mudafun ilayhi, nǹkan tá add nǹkan mọ́. Ṣé get? It is as simple as that. You understand? So idafa is that you want to add a certain word to another word. The word you are adding is mudafun. You understand? The word you are adding it to is what? Mudafun ilayhi. So by saying this, it means al-idafa, as you understand the term idafa by so it means it has two pillars, two ruknun, arkan méjì, ruknan. So the first is mudafun. The second is mudafun ilayhi. Ah, mi mọ̀ pé àwọn mákà yìí ti fẹ́ tán. So these are the two pillars. It means before we can say that, kó tó di pé, ah, why tí English mi pọ̀ lónìí? I don't understand. Before we can call something idafa construct, it means we need to have two pillars. We need to have what? Mudafun, and then we need to have mudafun ilayhi. So it's impossible. Ẹ lè sọ pé ẹ rí mudafun, a rí mudafun ilayhi, kẹ́ wá pè ní idafa construct. That's not possible. We need to see the two. You understand? Because gẹ́gẹ́ báyìí sọ, al-idafa means addition. You want to add something to another thing. You understand? So if you are not adding anything, so àti pé kì í ṣe ìdọ́fà nìyẹn. Ṣé get? Because implication pọ̀. Tá bá tí ń go ahead, a máa understand nǹkan tí mo ṣe láti sọ. Now, for example, I will give us some principles so tó máa help wa, so kálíbà tó máa guide wa when it comes to constructing idafa expressions. But first of all, ká kọ́kọ́ describe characteristics. Mudafun, ó láwọn characteristics kan. Mudafun ilayhi, ó ní láwọn characteristics kan. Let's start with mudafun. You understand? So reason tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé sometimes, lára nǹkan tá a mọ̀ ní pé if you have one kalima, one word, if it is indefinite, kí lọ́rọ̀ yẹn máa gbà níparí? Ten indefinite, tanwin, àbí bẹ́ẹ̀ kọ́? But now, one of the characteristics of mudafun is that it doesn't have tanwin. Mudafun characteristics, okay, characteristics of mudafun. Okay, khisal. Mi fẹ́ mú kẹ́límọ̀ khisal yẹn wá. Khisal mudaf. Ẹ ṣáà dẹ̀ka kọ mudafun. Ẹ ṣáà ti mọ̀ nǹkan tí mo mí. A fẹ́ kọ characteristics ẹ̀ ni.
Ah, this marker is fading. Mo ń bọ̀. Mudafun. Kò yẹ kí n wọ́ mọ́ ṣáàmù bẹ́ẹ̀. In fact, ó dà pé a ti yọ gan to a certain extent, torí nǹkan tí mo sọ ń gbà yẹn, mi ò rò pé I actualize ẹ̀. Kò yẹ kí n máa wá àwọn kìíní gan mọ́. We've said it so many times. So number one, when it comes to mudafun, number one, they don't take tanwin. Ah, ẹ jẹ́ kí n jọ́ tẹ́lẹ̀ ní English so that kò ní wà too complex fún yín. They don't take tanwin. One, they don't take tanwin. So that's the first. Anytime tá bá tí mudaf, Umu Muhammad, ṣé ń tẹ̀lé wa? Abu Nusaiba, ṣé ń follow? Umu Nusaiba. They don't take tanwin. I think this is pretty straightforward. Ó wà simple, ó wà straightforward now. So it means, for example, if you see a mudaf word, so kí ló máa wá gbà? Dómà kan. Now, second characteristic. Ah, kọ́lọ́mù jẹ́ ká ṣe ìbò sọ. Ah, so they don't take alif wa lam. They don't take the definite article. They don't take they don't take the definite article. Although ẹ rí pé wọ́n máa ń sọ ipa ìgbà míì wà ṣe rí ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, àwọn rules kan wà, ẹ máa rí pé mo ti máa ń sọ pé sometimes when you advance, you understand, you can see some other variations. Ṣe ti get? Lára àwọn examples ní ìgbà tá a sọ yìí pé if you want to have a feminine word, so it needs to have ta marbuto, but sometimes you can see a feminine word kò dẹ̀ ní ta marbuto. Do you understand? For example, as-sama'u, feminine word ni as-sama'u, ṣé ní ta marbuto? Kò ní ta marbuto. Layla, feminine word ni, ṣé ní ta marbuto? Bintun, feminine word ni, ṣé ní ta marbuto? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So likewise, rule tí mo mú wá yìí, ṣáà rí rule yìí, they don't take the definite article, that is alif and lam. Although lam yìí gangan ni definite article, ṣáà mọ̀ bẹ́ẹ̀. Alif yìí, kí ni mo pa alif yìí fún wa? Hamza of connection. Huh? Good. Now, so tẹ́ bá dé advanced principles, ṣe ti understand? Ìgbà míì wà, mudofun máa ń wá tó máa ní kíni o, there is a type of mudof tó máa wá tó máa ní alif àti lam. Ṣe ti get? Tó dẹ̀ máa ní alif àti lam. Ṣe ti get báyìí? Ẹ̀hẹ́n. But ní stage yìí, let's be sufficient with this. Ipe mudof o, ṣe ti get? So kì ní alif or lam. It is actually much easier because bẹ́ẹ̀ mi ṣe kọ́ nìyẹn. So ìgbà tí mo débi advanced kìíní, I was just like, okay, eléyìí náà tún lè ṣẹlẹ̀, you understand? Mo kàn á dẹ̀ mọ́ existing principle tó wà lọ́dọ̀ mi. But ká ní pé mo kàn kọ́ dúdú ẹ̀ wàm lẹ́ẹ̀kan náà ni, ó máa rú mọ́, like ó máa wà complex. Ipe ibo ni màá ti jẹ́ kó ní alif àti lam, ibo ni kò ní. So but ṣe mọ̀, ní simple stage yìí, it will be much much easier. Èèyàn máa tètè dé mọ́lẹ̀. Now, àti ẹlẹ́ẹ̀kejì náà bí ẹlẹ́ẹ̀kẹta, tẹ́ bá gbàgbé, a sọ pé a normal word, it can end with fatha or kesra or doma depending on the position tó fall nínú what? In the sentence. Ṣá gbàgbé? Ṣá ti get? A ní pé it can have doma or domatan if it is in the nominal case, tó bá jẹ́ subject. Ṣá rántí? Nǹkan tá à ń sọ lọ ní pé gẹ́gẹ́ bá ṣe mọ̀, ọ̀rọ̀ kan in a sentence, ó lè gba either doma àbí fatia àbí kesra depending on position tó bá fall nínú sentence. Ṣá ti get? Tó bá fall sí position subject, ó máa parí pẹ̀lú kíni o? Doma àbí domatan. Tó bá fall sí position object, ó máa parí pẹ̀lú kíni o? Fatia àbí fatiatan. Tó bá tí preposition bá precede rẹ̀, kí ló máa ṣẹlẹ̀? Kesra or kesrotan. So the same thing is applicable to mudof too. A mudof word can either be a subject, an object, or in a genitive case. So it means it can end with any of the haraka. Irú haraka wa wá ní a ti sọ bí pé kò lè jẹ́ tanwin. So it means it has to be one haraka. Ṣé a ti get? Qualities mudof nìyí, characteristics ẹ̀ nìyí.
Ṣé ti get? Ṣé ti note it down? Now, when it comes to mudafun ilayhi, mudafun ilayhi, characteristics alákọ̀ọ́kọ́ ni pé it can only take kesra. It can only take kesra. Ṣé ti get? Huh? Two, it can end with tanwin. It can take tanwin. Three, it can take definite article. It can, ẹ jẹ́ kí n kà sọ wípé alif àti lam àti get báyẹn. Although again, mo ń repeat, lam yìí ní kí ni o, ó ní definite article. Alif yìí ó ní kí ni o, connection. Ló fi jẹ́ pé ìgbà míì wà tí alif àti lam yìí tó bá wà preceded by a certain preposition, a máa drop alif yìí. Ṣé ti get? Ká ní pé alif yẹn ó wà lára àwọn definite article ní, kò yẹ ká drop alif yẹn. Bí àpèjúwe, ká ní pé lam preposition yẹn li ló bá precede ọ̀rọ̀, a máa drop alif yẹn. Bí kí n sọ wípé, for example, lil mudarrisi, for the teacher, lil mudarrisi, ẹ máa rí pàṣọ pé li al. Ṣé ti get báyìí? Àti drop alif yẹn báyìí, which means lam yìí gangan gangan ni kókó, not the alif. Alif yẹn is just a connection. Ṣé ti get báyìí? Lillahi, a ní sọ pé li Allahi, kí la sọ? Lillahi, á drop alif yẹn. Ṣé ti get báyìí? So although ṣe rí principle méjì, characteristics méjì náà la need, torí tá a bá sọ pé it can take tanwin, automatically ó yẹ ká mọ̀ pé kí ni o, ó yẹ kó lè gbá alif lam náà. So ẹ máa gbọ́ ìtumọ̀ ẹ̀ ní pé mudafun ilayhi can neither be definite or indefinite. Ṣé you understand? Which means if it is indefinite, yóò take tanwin. If it is definite, yóò take kí ni o, alif àti lam. Ṣé ti get báyìí? Characteristics mudafun àti mudafun ilayhi nìyẹn. Ṣé ti get? Ẹ̀dọ̀ tí kìíní bá kọjú kí n mọ̀, torí ọ̀rọ̀ kankan ní sáǹdì mọ́. Nam toyib, ah, mudafun, mudafun. Ṣó ti yé dáadáa àbí kí n ṣàlàyé, kí n tún ṣàlàyé? Ṣó yé dáadáa? Ó ti yé. Ali, ok, ali ìdọ́fà nísìnyí báyìí, ìtumọ̀ ìdọ́fà ni pé addition, afẹ́ add nǹkan kan. You understand? Tí bá mú kinní yìí báyìí, mo wá gbé wá síbí báyìí, mo ti add ẹ̀ mọ́ table yìí. Eléyìí ni mudof, mudof ni the added. Mudof ni eléyìí ní table yìí, òní mudof ni eléyìí, that is nǹkan tá a add nǹkan mọ́. Ṣé a ti get báyẹn? Ẹ̀hẹ́n. So mudof ni eléyìí nìyẹn tẹ̀. So we want to add two words. Ọ̀rọ̀ táwa mú wá ó ní mudofun, ọ̀rọ̀ táwa add ẹ̀ mọ́ ní kíni o, mudofun eléyìí. A fẹ́ sọ yìí pé, for example, what is a messenger? Rasulun. Allah, aláàbì, ọ̀tọ̀ ní ìtumọ̀ tí wọ́n ní. A wá fẹ́ mú ìtumọ̀ mi wá fẹ́ indicate possession. Mo wá ní pé rasulullahi. Tí ó ti yé báwọn? A lọ mú rasulu wá, wá add ẹ̀ mọ́ kíni o, Allah. Allah wa máa jẹ́ kíni o, mudafun ilayhi. Rasulu máa jẹ́ kíni o, mudafun. Ah, balaska, balaska. Ṣé ti get? Balaska, káàyẹn la add mọ́ kíni o, bala. A ṣàfitì káàyẹn sára kíni o, bala. Ipe bala ló ní káà yìí. Ṣé ti get báyẹn? Now, in fact, àwọn kọ́ídà tí mo mú wá náà láti mú wá already yẹn. Mo bọ̀ ọ́. Okay, good. Now, àwa ní láti set àwọn kọ́ídà kan. Ṣé a ti kọ àwọn eléyìí tán? Ẹ jẹ́ kí n pàṣàlẹ̀ yẹn rẹ́. Ṣé a ti kọ sàlẹ̀ yẹn? Okay. A ti kọ tòkè náà. Eh? Okay. Now, principles. Alákọ̀ọ́kọ́ níbi principle ìdọ́fà, ó ní pé mudof, the mudof is made definite by idofa constructs. Or made specific, or made specific. Idof méjèèjì méjèèjì náà ló correct. Kí la mean by principle yìí?
On a normal day, ẹ máa wo nǹkan, ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún yín. On a normal day, tá bá fẹ́ jẹ́ kọ́rọ̀ kó wà definite, kí la máa ṣe sí? Kí la máa add sí? Alif àti lam, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé ti get? But lára ọ̀nà tá a lè jẹ́ kọ́rọ̀ kó wà definite, ó ní pé tá bá fọ̀rọ̀ yẹn sí ìdọ́fà construct. Ṣé mọ̀ pé mo sọ yí pé mudof kò kí ń gba kí ni o? Tanwin. Ṣé ti get? A dẹ̀ mọ̀ yí pé definite word ló máa ń gba àròkà kan péré. Ṣé ti get báyẹn? Mudof náà ń gba tanwin, àròkà kan péré ló máa ń gbà, torí pé ó ti wà definite by what? By ìdọ́fà construct. Ẹ jẹ́ kí n mú practical example wá kẹ́ lè bá understand dáadáa. Tí bá sọ yí pé rasulun, kí ni ìtumọ̀ ẹ̀? A messenger, not a prophet. Nabi ni prophet. A messenger, àbí? A messenger o. Ṣe ti ń get point mi? Rasulun, ah, rasulun, rasulun, ah, rasulun, a messenger o. Gbọ́dọ̀ pé rasulullahi, kí ló túmọ̀ sí báyẹn? Allah. Àti pa ti dá rasulu yẹn mọ̀ ní pàtó, ọ̀pọ̀ wá specific. A ti dá kí ni rasulu yẹn mọ̀ ní kí ni o pàtó. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ló fi jẹ́ pé a mudof word lóòótọ́ náà kò ní alifu alámọ̀, but tó ti wà definite, but tó ti wà definite, but tó ti wà definite way of what? Idafa construct. Ẹni kí n mú example to be made specific wa. Tí bá sọ yí pé, ṣe ti understand, tá a bá kọ́ mosque sí báyìí, ṣe ti get, kò sá tó bá wà dáadáa, a lè kọ́ playground fáwọn ọmọ kékeré. Náà mo wá sọ yí pé, for example, la'ibna, we played, àbí kí n sọ pé la'iba, he played, fi fina'in, in a playground, àbí náyè tó fẹ̀. Ṣe ti get? Àbí fi mal'abin, ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ ló fi mal'abin. La'iba fi mal'abin, he played on a playground. Ṣe ti get báyẹn? On a playground wo? On a playground lẹ́mí èwo ń bẹ̀? Because a ní playground school, a ní playground ilé, a ní playground mosque. Tí wọ́n sọ yí pé la'iba fi mal'abi al-madrasati, ó ti wá wá specific báyẹn yí pé òkè títí mọ́dọ́sà ló ti ṣe kí ni o, ló ti ń ṣeré. Ṣé ó ń yé? Ó ti wà specific. Tí bá ní pé láìbá, he played fi mal'abi al-masjidi, he played ní playground mosque, ó ti wà specific. But ká ní pé ní sálẹ̀ mọ̀kàn sọ yí pé fi mal'abin, ah, in a playground, playground wo? We don't know. Ṣe ti get báyìí? Ìgbà tí mo wá mú ìdọ́fà construct wá, mo wá sọ yí pé fi mal'abi láìbá, láìbá fi mal ó tẹ̀lé abẹ́ amálẹ̀ practice àwọn characteristics sọ yẹn. Ṣe ń pa sọ yí pé mùdọ́fùn tiẹ̀, òun lè gba ẹ̀dá dọ́mọ́, fatia àbí kẹsìrọ̀, depending on position tó bá fall sí. Position wo ló fall sí bí? Ẹ mo fẹ́ kẹ́ lọ Arabic word. Mo ti sọ pé Arabic ni ló yẹ ká máa lò. Majrur ni ọ̀rọ̀ yẹn jẹ́ ni o, but position tó fall sí ni jar. The condition is jar. Why the word is what? Majrurun. Ṣe ti get báyẹn? Ẹ kí ló gbà ń bí? Kan péré. Ṣe lè pàṣẹ pé fi mal'abin? Ṣe ń pé tó ló fi jẹ́ pé ṣe rí hikma wà nínú bá ṣe arrange àwọn topics ta kọ́ yẹn o. Ṣe ń pa ti kọ́ noun àti adjective? Ṣe ti get báyẹn? Ṣe ti bá sọ pé ètò ọmọ àmà ní pé rajulun tawilun àbí ala rajulin tawilin. Tí bá sọ pé, for example, mo wá sọ pé fi mal'abin madrasatin, ṣe àkóyí ìgbà pé mo ti mú noun àti adjective wá ni, bó ti jẹ́ pé expression yẹn gan tó wá correct. Ṣe ti get? Fi mal'abi almasjidi. Ṣe àpá sọ pé gbogbo ìgbà kẹsìrọ̀ ni mùdọ́fún nílé ìmọ̀ ń gbà ń tiẹ̀ àti sọ́lẹ̀ kan, òun ò lè gba dómọ̀, kò dẹ̀ lè gba kíní o, kò dẹ̀ lè gba fatia. Ṣe ti get? Kẹsìrọ̀ lòun máa ń gbà gbogbo ìgbà. Ṣe ti get? So láìba fi mal'abi almasjidi. So this is mudof. Mudafun, and this is what? Mudof, good. Mudafun ilayhi. So mo sọ nǹkan kan lẹ́ẹ̀kan kó tó di pé àwa ẹni rí dáadáa méjì yòókù dé. So no doubt a ti kọ́ so many rules báyìí. So lẹ́yìn tá a bá ti kọ́ àwọn verbs yẹn tán next week, we will be doing more of comprehension, just get. So before this program end, ẹ máa gbáradì. Each person a máa construct write up. Ó tẹ̀ wá kéré jù a page tá a máa discuss a certain thing. By the time tá a bá fi máa parí àwọn topics yẹn, ẹ ti máa ní ingredients lọ́wọ́, because a ti máa kọ́ nominal sentence àti verbal sentence. Àwọn kẹtẹ́ dẹ̀ máa fi síbẹ̀ náà nìyẹn. Ah, I used to do this and this. Ah, ẹ máa lè sọ l'Arabic. I go to clinic on Sunday. Ẹ máa lè sọ l'Arabic. Ṣé ti get? So kì í ṣe kó máa easy báyẹn náà bọ̀, ẹ máa gbìyànjú náà ni. Ẹ fi dictionary sẹ́gbẹ̀ẹ́ yín. Ṣé ti get? So ẹ má worry, a máa practice dáadáa kó tó di pé ṣe kinní yẹn. A máa practice. Ṣé ti get báyẹn? Fi mal'abi mudafun, mal'abi yìí àmúwá àwa àdẹ̀mọ́ kíni o, al-masjidi. Ṣé ti get? Tí bá sọ wípé mọ nǹkan ká ní mo wá sọ pé fi mal'abi masjidin, mo yálì fàlàmì ẹ̀ kúrò, ṣe nǹkan máa jẹ́ masjidin báyìí, kí ni ìtumọ̀ máa jẹ́? In a mosque playground. Ìyẹn ni pé mosque la àdámọ̀ pàtó, but a mọ irú kí ni o, a mọ irú ibi tí wọ́n ti ṣeré. Ṣé ti get báyẹn? Malabi masjidin, in a mosque's playground, in a school's playground. Ṣé ti get? Or malabi al-masjidi, in the school's playground. Ṣé ti get? Nǹkan tó ṣàfẹ́ mọ̀ nìyẹn pé mùdọ́fù nìyí o, ó ti wà definite, ó dẹ̀ ti wà specific by way of what? Ìdọ́fà construct. Ṣé ti get báyẹn?